Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Àwọn obìnrin kan wà, ìyá, ìyàwó, tó jẹ́ pé wọ́n á jèrè ọkọ wọn, wọ́n á tún jèrè àwọn ọmọ wọn. Bí i pé ọkọ wọn ó máa mọ rírì wọn. Á jẹ́ ẹni tó jẹ́ pé ó value wọn. Kì í ṣe aláṣedànù tó máa ń ṣe nǹkan síta tó ò kì í tọ́jú ilé. Ó máa tọ́jú ilé, á tọ́jú àwọn ọmọ ẹ̀. He's always there for his wife and children. Àwọn èèyàn lè máa bú ń ta o pé obìnrin yẹn ti gbé nǹkan jẹ fún un. Àwọn ọmọ ẹ̀ nìkan ló mọ̀, kò ní wo gbogbo ọ̀rọ̀ yẹn. Á tọ́jú ìyàwó ẹ̀, á tọ́jú àwọn ọmọ ẹ̀. Ìyẹn ni pé obìnrin ó jèrè ọkọ. Èyí tó tún fi wá jèrè ọmọ ni pé àwọn ọmọ ẹ̀ mọ̀ fún. They love her. Ọ̀rọ̀ ìyá wọn kò kí ń sú wọn. Tí àwọn bá ní kó ṣe nǹkan fún wọn, kì í ṣe monetary o, torí kì í ṣe gbogbo nǹkan lówó. Wọ́n máa pè ìyá wọn, wọ́n máa check on her. Ìgbà míì tó bá pé ó down, wọ́n á bá sọ̀rọ̀. Wọ́n á rántí ọjọ́ ìbí ẹ̀, wọ́n á gbé jáde. Ìyẹn ni pé èèyàn jèrè ọkọ, ó tún jèrè àwọn ọmọ ẹ̀. Àwọn ìyá míì wà, wọn ò ní jèrè ọkọ, wọ́n á jèrè àwọn ọmọ wọn. Torí àwọn ọkùnrin míì wà, aláṣedànù ni wọ́n. They rather do more outside ju inú ilé lọ. Kò sí effort obìnrin yẹn lè ṣe fún wọn, wọn ò ríro. Wọ́n prefer kó show outside ju inú ilé lọ. Ìyẹn ni pé obìnrin yẹn kò jèrè ọkọ. But ìgbà míì, á wá jèrè àwọn ọmọ ẹ̀. Because àwọn ọmọ yẹn wọ́n rí bí bàbá wọn bó ṣe ń ṣe sí ìyá wọn. Wọ́n máa dúró tì ìyá wọn. Wọ́n á tọ́jú ẹ̀, wọ́n máa sọ fún ẹ, má wo ti daddy o. A máa tọ́jú yín, wọ́n á dẹ̀ tọ́jú ẹ̀. Ìyẹn ni pé ìgbà míì, obìnrin lè máa jèrè ọkọ, ṣùgbọ́n á jèrè àwọn ọmọ ẹ̀. Àwọn obìnrin míì dẹ̀ tún wà, wọn ò ní jèrè ọkọ, wọn ò dẹ̀ ní jèrè àwọn ọmọ ẹ̀. Ọlọ́run máa ṣe tiwa bẹ́ẹ̀. Bí i pé ọkùnrin yẹn ò ní tọ́jú wọn. The lady á put a lot of effort on her children pé bọ́kọ mi ò tá, bó ti ẹ̀ rí tèmi rò, jẹ́ kí n tọ́jú àwọn ọmọ mi, but àwọn ọmọ yẹn wọ́n tún wá ní rí tí ẹ rò. Ìyẹn ni pé kò jèrè ọkọ, kò jèrè ọmọ. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Ẹlòmíì kẹ̀, kò jèrè ọkọ o, kò jèrè ọmọ o, ó jèrè ara ẹ̀. Bí i pé she's healthy. Kò dúró dọkọ, kò dúró de àwọn ọmọ ẹ̀. Ó wá máa dùn náà pé pẹ̀lú gbogbo effort tóun ti ṣe yìí, my husband is not there for me. My kids are not there for me, or my kid is not there for me. But God is there for me. Ó wà okay, ó ń ṣiṣẹ́, ó lè jáde, ó lè ro orí, ó lè fẹsẹ̀ rìn, orí ẹ̀ pé. Àwọn kan dẹ̀ wà, wọn ò ní jèrè ọkọ, wọn ò ní jèrè ọmọ, wọn ò tún ní jèrè ara wọn. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. Bí i pé ọkọ ò rí tí wọ́n rò, aláṣedànù ni ó ń ṣe síta. Ọmọ ò rí tí wọ́n rò, they don't care. Wọ́n ti wọ awo ọ̀dájú. Nǹkan tí mo wá fi sọ pé wọn ò tún jèrè ara wọn ni pé maybe they have some ill health. They already put a lot into the marriage, into their kids. Wọ́n ṣe wàhálà títí títí. And upon it, Wọ́n tún wá lọ sick. Wọn ò lè ṣe nǹkan kan fúnra wọn. The husband is not there, the kids are not there, or the kid is not there. Àwọn fúnra wọn, all the effort, gbogbo wàhálà wọn, it's just like it's wasted. Now they are sick. Ìyẹn ló burú jù. Wọn ò jèrè ọkọ, wọn ò jèrè ọmọ, ò tún jèrè ara wọn. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. Upon everything láyé yìí, we all come to this world with different blueprints. Adélé ayé tán, ojú kan gbogbo wa. But ẹ ká tọ́jú ara wa. Mi sọ pé kí èèyàn máa put effort in marriage o. Mi sọ pé kí èèyàn máa put effort on their kids o. But ká put effort on ourselves too. Because expectation wa nígbà míì ló máa ń jẹ́ ká wà disappointed. Because we've seen it nowadays. À ń rí bàbá tó jẹ́ pé ó ti fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀, ìyàwó ẹ̀ ló raise àwọn ọmọ yẹn. Ìgbà tí iṣu àwọn ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí í jiná, ìyá fò ṣánlẹ̀, ó kú. Kò ní jẹ́ portion tí yín o, kò dẹ̀ ní jẹ́ portion tèmi náà tí mò ń sọ̀rọ̀ yìí. As mothers, wives, ó yẹ ká tọ́jú àwọn ọkọ wa, àwọn ọmọ wa, but ẹ má jẹ́ ká gbàgbé ara wa. Because we cannot pour from empty cup. We cannot set ourselves on fire to keep anybody warm. Kò bá jẹ́ ọkọ, kò bá jẹ́ aya. And the role is reversed. No, ọkùnrin náà, ẹ má gbàgbé ara yín. Because we see nowadays náà jẹ́ pé obìnrin míì kò kí ń jẹ́ kí ọkọ ẹ̀ kó jèrè àwọn ọmọ ẹ̀. Ó máa máa bọ ọkọ ẹ̀ jẹ́ ní wọ́n máa sọ̀rọ̀ burúkú fún àwọn ọmọ ẹ̀ nípa ọkọ ẹ̀. But àwọn ọmọdé yìí, ojú wọn ò fọ́ o, etí wọn ò dẹ̀ di. You can tell some kids lies about the other spouse. Àfi tó jẹ́ pé wọn ò grow up nínú ilé yẹn, but tó bá grow up nínú ilé yẹn, wọ́n á rí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. Even though we have power, àwọn obìnrin a ní power lórí àwọn ọmọ wa nígbà míì ju ọkọ wa lọ. But ẹ má jẹ́ ká misuse ẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ pé ìgbà tó yẹ kí bàbá àwọn ọmọ wa máa jẹ ọrọ̀ wọn, àwa kẹ̀yìn àwọn ọmọ wa sí bàbá wọn. Don't let us do that. Ẹ̀ṣẹ̀ ni. But ẹ ká tọ́jú ara wa. Whether you are a lady or a guy, tọ́jú ara ẹ. And we getting older every day, every second báyìí à ń dàgbà sí ni. Ẹ ká tọ́jú ara wa. Ọlọ́run ọba á jẹ́ ká jèrè iṣẹ́ ọwọ́ wa. Á jèrè àwọn ọkọ wa, àwọn ọkọ wa á jèrè wa. Á jèrè àwọn aya wa, àwọn aya wa á jèrè wa. Á jèrè àwọn ọmọ wa. Ìgbà tí a bá máa need àwọn ọmọ wa, wọn ò ní pa wá tì. Ọlọ́run ọba á ṣe àwọn ọmọ wa ní aláàánú wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Ẹ ká ṣe dáadáa. Kì í ṣe nítorí òní yìí, torí ọ̀la ni. Kò sẹ́ni tó rọ́la, kò sáwòràwọ̀ nínú wa. Ọlọ́run ò ní mú gbogbo wa, kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire.